Àwọn olùjẹ́jọ́ àti àwọn òbí àwọn ọmọ tó kú níbi ìdágìrì ọ̀pọ̀ èèyàn tó ṣekú pa àwọn ọmọdé tó lé ní 30 nílùú Ìbàdàn léyìí tó wáyé níbi ayẹyẹ àpèjẹ òpin ọdún èyí tí Olórí Naomi Sílẹ̀kùnọlá tó jẹ́ aya Ọ̀ọ̀nìrìṣà tẹ́lẹ̀ rí gbé kalẹ̀ ni wọ́n fojú hàn nílé-ẹjọ́, níbi tí àwọn tí wọ́n jẹ́ olùjẹ́jọ́ àti àwọn òbí tí wọ́n pàdánù ọmọ wọn ṣe ìpàdé pọ̀ lórí ọ̀nà tí ẹjọ́ yóò gbà. Èyí ni bí ìgbẹ́jọ́ náà ṣe lọ nílé-ẹjọ́. Ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn 18, ìyẹn ẹ̀sùn onígun 18 tí ìjọba fi kan olórí tẹ́lẹ̀rí ní ààfin Ilé-Ifẹ̀ Naomi Sílẹ̀kùnọlá àti gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò Oríyọmí Hamzat, ọ̀gá ilé ẹ̀kọ́ Islamic High School tó wà ní agbègbè Báṣọ̀run ní ìlú Ìbàdàn nílé-ẹjọ́ ti tún sún ìgbẹ́jọ́ wọn síwájú fún ọ̀sẹ̀ 2 báyìí. Adájọ́ àgbà Ládìran Akíntọ́lá sún ìgbẹ́jọ́ náà fún ọ̀sẹ̀ 2 nítorí àwọn tí wọ́n fẹ̀sùn kàn ti ṣetán láti san owó gbà-má-bínú fún àwọn ìdílé tí wọ́n pàdánù àwọn ọmọ wọn nínú ìjàm̀bá tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìparí ọdún tí Olórí Naomi ṣe agbátẹrù rẹ̀ lọ́dún tó kọjá. Wọ́lù-kọlù tó wáyé ní ibùdó tí wọ́n ti fẹ́ ṣe ètò náà ló ṣokùnfà ikú àwọn ọmọdé 35 tí wọ́n sì dèrò àhámọ́ ọlọ́pàá kí ilé-ẹjọ́ tó gba onídùúró wọn. Agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́dún Àìkómọ̀ ní lóòótọ́ ló yẹ kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé ọjọ́ 10 oṣù kẹta ọdún yìí, ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ náà kàn rọ ìjọba láti jẹ́ kí wọ́n san owó gbà-má-bínú fún àwọn ìdílé tí àwọn ọmọ wọn pàdánù ẹ̀mí wọn tó fi mọ́ àwọn tó ṣèṣe níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Abíọ́dún tẹ̀síwájú wípé ìjọba Ọ̀yọ́ yóò ní sùúrù fún ọ̀sẹ̀ 2 tí àwọn tí wọ́n fẹ̀sùn kàn náà bá kọ̀ láti san owó gbà-má-bínú fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn àti àwọn tó farapa, ìgbẹ́jọ́ náà yóò tẹ̀síwájú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Musibau Adétúnbí tó jẹ́ agbẹjọ́rò fún Naomi Sílẹ̀kùnọlá ṣàlàyé wípé lóòótọ́ ni àwọn rọ ilé-ẹjọ́ láti fi ààyè ọ̀sẹ̀ 2 sílẹ̀ láti jẹ́ kí àwọn yanjú ọ̀rọ̀ náà láì wá sílé-ẹjọ́ kí wọ́n tẹsẹ̀ lébọ̀ọ́. Ó ní ìṣẹ̀lẹ̀ tó bani lójú jẹ́ tó sì bani lọ́kàn jẹ́ náà ní ìṣẹ̀lẹ̀ náà. Ó ní nítorí oore ni àwọn oníbàárà òun ṣe tó padà di ibi mọ́ wọn lọ́wọ́ o. Ó fi kún un pé gbogbo ìgbà tí ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ náà bá wáyé ni ó máa ń jẹ́ ọgbẹ́ ọkàn inú fún àwọn tó pàdánù èèyàn wọn. Ó ní ìdí nìyí tí àwọn ṣe fẹ́ kí wọ́n yanjú ọ̀rọ̀ náà nítùbíǹnùbí. Musibau ní àwọn oníbàárà òun tún bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà àti pé láàárín àkókò yìí sí ọ̀sẹ̀ 2 tí ilé-ẹjọ́ gbé kalẹ̀, ọ̀rọ̀ náà yóò ní ìyanjú. Tẹ́ ò bá gbàgbé, ọmọdé 35 ló kú níbi ètò tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ ní ìparí ọdún 2024. Àwọn èèyàn náà kú lásìkò tí wọ́lù-kọlù wáyé ní gbàgede ètò náà nígbà tí àwọn ọmọdé ń sa ipá láti wọ ibùdó ètò ọ̀hún. Ìgbẹ́jọ́ olórí Ọ̀ọ̀ni nígbà kan rí Naomi Sílẹ̀kùnọlá àti gbajúmọ̀ agbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat tẹ̀síwájú nílé-ẹjọ́. Gbajúmọ̀ agbóhùnsáfẹ́fẹ́ Oríyọmí Hamzat, olórí Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ rí Naomi Sílẹ̀kùnọlá àti alákòóso ilé ẹ̀kọ́ girama Islamic High School nílùú Ìbàdàn Abdullahi Fasasi fi ara hàn níwájú ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ lówùúrọ̀ ọjọ́ Ajé lórí awuyewuye tó rọ̀ mọ́ àpèjẹ òpin ọdún tí Olórí Naomi Sílẹ̀kùnọlá ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ṣáájú ni àwọn ìṣẹ̀lẹ̀ mánigbàgbé ti wáyé lórí ọ̀rọ̀ náà, níbi tí ó jẹ́ wípé wọ́n fi àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn náà sí àtìmọ́lé fúngbà díẹ̀. Bákan náà ló jẹ́ ìgbà àkọ́kọ́ kọ́ rèé tí Olórí Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì yóò ṣe ètò àpèjẹ náà. Ọdọọdún ló máa ń ṣe lábẹ́ àjọ ẹlẹ́yinjú àánú rẹ̀ tó pè ní Women in Need of Guidance and Support, WINGS, ṣùgbọ́n èyí tó wáyé ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2024 pakasọ níbi tí àwọn èèyàn ti gbẹ́mìí mì tó jẹ́ àwọn tó gbẹ́mìí mì ńbẹ̀ wọ́n jẹ́ ọmọ kéékèèké. Gbogbo ètò àti ìpalẹ̀mọ́ àti èròǹgbà arábìnrin náà láti dẹ́rìn-ín pẹ̀kẹ́ àwọn èèyàn mà ló forí ṣánpọ́n lẹ́yìn tí àjálù ńlá alágbára náà ti ṣẹlẹ̀. Látìgbà náà ni wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ náà tí wọ́n ti ń pàrà ilé-ẹjọ́ lọ́bọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé onídàájọ́ Ọlábísí Ògúnkànmí tilé-ẹjọ́ májísíréètì tó wà ní Ìyàgànkù nílùú Ìbàdàn, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
ló kọ́kọ́ pàṣẹ pé kí wọ́n fi olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ rí Naomi Sílẹ̀kùnọlá, Oríyọmí Hamzat tó jẹ́ alákòóso àgbà fún iléeṣẹ́ rédíò kan nílùú Ìbàdàn pamọ́ sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n Agodi. Nígbà tí ọ̀rọ̀ náà kọ́kọ́ ṣẹlẹ̀, tí awuyewuye gba orí ojú òpó ayélujára kan, tí kálukú ń sọ ojú ìwòye rẹ̀ àti ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ náà, tí kálukú sì ń gbọ́rọ̀ pòyẹnu nípa ìṣẹ̀lẹ̀ ìbanilọ́kànjẹ́ tó wáyé ọ̀hún. Ṣùgbọ́n táwọn kan takú pé olóòótọ́ kò ní kú sípò ìkà, àwọn olóore ò ní kú sípò aṣebi, tó fi di wípé kálukú náà ló ń sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú àtìmọ́lé náà ni Olórí Sílẹ̀kùnọlá ni ó ti ṣe bí ẹni dàbí ẹni pé ara rẹ̀ kò dá látàrí bó ṣe kọ̀ láti jẹun. Ọ̀pọ̀lọpọ̀ kò lóǹkà àwọn èèyàn tí wọ́n jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ òkèèrè ni wọ́n dìde sí ọ̀rọ̀ náà láti rí i pé ọ̀rọ̀ náà yanjú. Látàrí ìdí èyí, adájọ́ náà sọ pé kí ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ girama ti Islamic High School tó wà lágbègbè Báṣọ̀run nílùú Ìbàdàn náà tẹ̀lé wọn lọ, tí wọ́n sì fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta pamọ́ sí àtìmọ́lé kó tóó di wípé wọ́n padà gba òmìnira. Ọgbà ẹ̀wọ̀n Agodi tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni adájọ́ náà sọ pé káwọn afurasí náà lọ́ọ́ máa gbatẹ́gùn díẹ̀ ná títí di ìgbà tí wọn yóò fi túbọ̀ gbọ́ ẹjọ́ wọn. Níbẹ̀ ni wọ́n wà títí di oṣù kínní ọdún 2025 kó tóó di wípé wọ́n padà gba òmìnira kúrò ní àtìmọ́lé tí wọ́n wà, tí wọ́n sì bọ́ sí gbangba òde. Tìlù-tìfọn làwọn èèyàn fi lọ́ọ́ kí Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kùnọlá káàbọ̀ padà sáàrin ìlú, tí ọ̀pọ̀lọpọ̀ kò lóǹkà ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olólùfẹ́ òǹṣètò náà sì kún bámúbámú sílé-ẹjọ́ láti lọ́ọ́ kí i kú àjàbọ́ kú oríyọ gẹ́gẹ́ bíi orúkọ rẹ̀, tí wọ́n sì ń fi tìlù-tìfọn yẹ́ ẹ sí, tínú wọn dùn, tí wọ́n fi ìdùnnú hàn, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run fún àǹfààní àti èròǹgbà wọn tó wá sí ìmúṣẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ṣáájú, ní gbogbo ìgbà tí Alhaji Oríyọmí Hamzat wà ní àtìmọ́lé ọ̀hún, àwọn èèyàn kóra wọn jọ pọ̀ nílùú Ìbàdàn tí wọ́n ṣe ìwọ́de alálàáfíà láti pẹ̀tù kí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣíjú àánú wo Oríyọmí Hamzat. Yàtọ̀ sí èyí tó wáyé ní àkókò náà, kò lóǹkà ọ̀gọ̀ọ̀rọ̀ irú ìṣẹ̀lẹ̀ báyìí ló wáyé láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ pé kò lè tó èyí tó wáyé nílùú Ìbàdàn. Lára ẹ̀ ni èyí tó wáyé nílùú Àbújá, níbi tí ọ̀pọ̀ ẹ̀mí náà ti sùn, níbi tí wọ́n ti ń pín àwọn ohun ìtura tẹnu ń jẹ tó jẹ́ oúnjẹ fáwọn táwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún láwùjọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí tó wáyé ní ìpínlẹ̀ Anambra, níbi tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn náà ti pàdánù ẹ̀mí wọn, ṣùgbọ́n tí wọn ò fọwọ́ tó le tó báyìí mú ọ̀rọ̀ náà, kó tó wáá di pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Oríyọmí Hamzat àti èyí tó ní ṣe pẹ̀lú Olórí Naomi Sílẹ̀kùnọlá àti Abdullahi Fasasi ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú. Àti ìgbà náà ni wọ́n ti wà lẹ́nu à ń lọ sílé-ẹjọ́, tí wọ́n sì ń pààrà ilé-ẹjọ́ bí ẹni ń pààrà ilé. Ṣùgbọ́n ẹjọ́ ọ̀hún gba ọ̀nà àrà yọ lónìí látàrí bí ìpàdé ìforíkorí ṣe wáyé láàrin àwọn òbí àwọn ọmọ èyí tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ náà, tí ilé-ẹjọ́ sì fún wọn láàyè láti bá àwọn olùjẹ́jọ́ sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ láti tètè yanjú ìgbẹ́jọ́ náà. Inú ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Oríyọmí Hamzat àti àwọn tí wọ́n ń jẹ́jọ́ tó kù ni ó kún fún ìdùnnú látàrí ọ̀nà àrà tí ẹjọ́ ọ̀hún gbà ṣẹ́yọ àti ibi tí ọ̀rọ̀ náà ń doríkọ, tọ́pọ̀ sì ń sọ wípé kí kálukú kí wọ́n yanjú ẹ̀ nítùbí-ìnùbí, nítorí pé oore ló padà di ibi. Àdúrà gbogbo èèyàn ni pé kí nǹkan tó rùn ńlẹ̀ tán, kí olódodo má kú sípò ìkà, kí ẹni tó ṣoore kó má padà jẹ̀bi lórí oore tó ṣe. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, àá gbọ́ kúlẹ̀kúlẹ̀ àbájáde níbi tí ọ̀rọ̀ náà bá yọrí sí àti ibi tí wọ́n bá fi ọwọ́ ọ̀rọ̀ tì sí. Ṣùgbọ́n títí di àkókò yìí, àti àwọn òbí àti àwọn olùjẹ́jọ́ ti fẹnu kò 300 pé kí wọ́n fọwọ́ mú yíyanjú ọ̀rọ̀ náà nítùbí-ìnùbí lábẹ́lé, kí kálukú sì máa gbé pọ̀ lálàáfíà. Wọ́n wá ṣàdúrà fún gbogbo àwọn tó pàdánù ẹ̀mí ọmọ wọn níbi ìṣẹ̀lẹ̀ náà wípé kọ́lọ́run kó bá wa rọ àwọn òbí ọmọ náà lọ́kàn. Bákan náà, gbogbo àwọn tí wọ́n ń ṣoore, kí oore má padà dibi mọ́ wọn lọ́wọ́. Ẹ láǹfààní láti sọ ojú ìwòye yín àti èrò yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi